System tá a bá sọ pé system kò láti ṣiṣẹ́, tólúkálukú máa ní nǹkan tó ń ṣe tó máa mówó wọlé. Kò ń ṣe sọkínsọ tẹ́ ń ṣe ní Nàìjíríà yẹn, ìlú òfò, ìlú tí everybody intimidate ara wọn, olówó intimidate mẹ̀kúnnù, mẹ̀kúnnù gan intimidate ara wọn. So sórí gbogbo àwọn buses yẹn, olúkálukú ti ní location tó ń lọ. Transport for London ló ń control gbogbo ti London. So òdẹ lè wọ bọ́ọ̀sì ọ̀fẹ́, o gbọ́dọ̀ sanwó, torí kò sí nǹkan kan tó ń jẹ́ bọ́ọ̀sì ọ̀fẹ́ ní London. Lọ́dọ̀ yín, ẹ ti gbé fún àwọn agbèrò. Àwọn agbèrò ló ń control ti Nàìjíríà, ìlú òfò.
144.
Ìlú tó ti bayé jẹ́.
Wood Green.
Ìlú tẹ́bíbọ̀dì ń ṣàdúrà, tàdúrà abẹ ò ní gbà láíláí, torí ẹ ti tàjẹ̀ sílẹ̀ tó pọ̀ jù. Ìtàjẹ̀ sílẹ̀ wà ní Nàìjíríà. Ìlú tí foundation ẹ̀ wà faulty, ìyẹn lẹ wá ń ṣàdúrà lé lórí. Ẹ máa ní God bless Nigeria. Ọlọ́run ní bless Nigeria láíláí. Nàìjíríà máa collapse ni. Máa gbádùn bí o máa enjoy lọ. Ṣòro èmi ṣe máa ń jókòó sórí bus.
Southside.
Mo sọ fún ẹ pé látọdún 3 nísìnyí mo ti drive. Ìṣòro máa ń gbádùn ayé mi lélẹ̀, driver ló ń wà mí. Ṣé wọn náà rí lọ́tún lọ́sì? Structure tá à ń sọ pé a fẹ́ lélẹ̀, a beautiful system tó ń ṣiṣẹ́ tíyàn kàn ní intimidate ara wọn.
Astor Gardens.
Nàìjíríà, ẹ kàn intimidate ara yín ni, ìlú òfò. Àwọn Britain tó create problem yẹn, àwọn ní system tó ń ṣiṣẹ́, wọ́n create amalgamation. Ṣe rí gbogbo ẹ̀gbẹ̀gbẹ́ yẹn nísìn, àwọn ò nílẹ̀ púpọ̀. Gbogbo àwọn ẹ̀gbẹ̀gbẹ́ yẹn, àwọn ẹ̀gbẹ̀gbẹ́ tẹ̀ ń rí lọ́hùn yẹn, àwọn tó máa ń dáko, ṣe rí ibi tó ti ń dáko tiwọn, wọn ò ní farm, wọn ò nílẹ̀. Gbogbo bíbá yẹn nísìn, park ní lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn, but ní the other side yẹn, Àwọn tó yẹ pé wọ́n máa kódà kó tó fún ẹ ní allotment, wàá ṣe wàhálà, wàhálà gùn.
144.
Wọ́n ṣe ń ṣáyín ládàá lórí ní Àtisbo Local Government ló ń pa wọ́n ní Plateau State. Wọ́n ṣe ń deal pẹ̀lú everybody. Àwa ń wá miracle. Ṣé miracle lọ fi ń fix the country?
Empire Parade.
Ṣé prayer la máa fi ṣe títì? Wá ṣe títì, wọ́n ní ṣe sidewalk. Wá ṣe títì, wọ́n ní sidewalk tí aráàlú máa rìn sí. Àwa máa ní àwa la ní the largest bitumen, a máa sọ òyìnbó òfò. Àwọn PhD, àwọn PhD wèrè. Sórí pé wàá kọ̀ ra nawọ́ fún bọ́ọ̀sì yẹn, kò ní ò ní láti pariwo. Gbogbo bus stop ti ní, wọ́n ti ní orúkọ tó ń pè wọ́n. O gbọ́dọ̀ mọ ibi tó ń lọ tó bá ṣẹ̀ dé London, o gbọ́dọ̀ mọ landmark. So gbogbo táwa rí leléyìí o lẹ́yìn 25 years. Ẹ̀yin oníranù, káwá jókòó ti politics àtẹ̀bà tẹ́ ń ṣe politics ewédú àti gbẹ̀gìrì.
144.
Politics tó ti ba ayé jẹ́, ìyẹn lẹ́fẹ̀ẹ́ káwa náà wá jókòó tì. Ó jẹ́ wá bó ṣe máa sá kúrò Nàìjíríà. Tó bá lè sá kúrò Nàìjíríà, kó yá já padà nù, torí ìlú òfò nílùú yẹn, ìlú tí kò ro ti mẹ̀kúnnù mọ́ tiẹ̀, ìlú tó ní gbogbo nǹkan tẹ́lẹ̀dùmarè dá sílẹ̀. Àwa ń suffer káàkiri gbogbo àgbáyé. À ń ṣọmọ ọ̀dọ̀, à ń ṣe IT, à ń ṣe business. Wàá máa ṣe business níta, àlàáfíà wà nínú business yẹn. Nàìjíríà ló tún máa ṣe business tí kò ní sálàáfíà.
White Hart Lane.
Everybody wọn parọ́ fúnra wọn. Àwọn náà sórí sí sórí gbogbo àwọn buses yẹn, everybody ló mọ ibi tó ń lọ. Wọ́n ti program ẹ̀, wọ́n ti time ẹ̀. Sórí the other side yẹn, 144 kan ló ń lọ ní the other side, èyí lè ń lọ ní the other side. Wọ́n ti mọ each and every time tí bus kankan máa gbéra. Sórí gbogbo àwọn tó ń drive nísìn, ẹni tó lè ra mọ́tò kò mí pé kò lè rìn lójú títì. Tó bá dẹ̀ máa ra mọ́tò, ó máa ṣe insurance mọ́tò ẹ̀, dẹ̀ gbọ́dọ̀ ní MOT. Business opportunity kò sí nínú Nàìjíríà. Ẹ wá ń ṣe rituals, rituals. Ṣé rituals lọ fi ń lówó ní London? Ṣé wọ́n sọ fún ẹ pé ń ṣe ritual? À ń ṣe ritual. Àwọn electric vehicle port lélẹ́yìí nísìn. Sórí ẹni tó jẹ́ tailor lẹ́gbẹ̀ẹ́ yẹn nísìn, sórí pé kò sí generator, wọ́n gbé generator síta. Ẹ pé wọ́n gbé generator síta. Ẹ àwọn tó ń ránṣọ nìyẹn, laundrette. Ẹ máa tọrọ yín o, ká máa sọ fún yín kẹ́ máa ní pé Nàìjíríà máa work. Bí ó máa work in another 60 years, by that time wàá ti kú dànù. À ń sọ fún gbogbo wa, by.
Bàbá Akíntóyè, bàbá àgbàlagbà, bàbá yẹn jáde, ó ń pariwo.
Fortman Road.
Ó ní kí gbogbo ọmọ Yorùbá ká fọwọ́sowọ́pọ̀. Àwọn kan máa bẹ̀rẹ̀ pé tá bá kúrò ní Nàìjíríà, kí la máa máa jẹ? Kí la ti ń jẹ tẹ́lẹ̀ ká tó máa jẹ ká tó so wá papọ̀ pẹ̀lú àwọn animals? Genocide, wọ́n ń pa àwọn èèyàn lójoojúmọ́, economy zero. Ṣé ẹ rò pé ìjọba yín ní nǹkan kan tó fẹ́ ṣe, tó fẹ́ offer yín ni? Ẹnu ẹni gbogbo àjọ wà yìí, àá máa tẹ̀ sí yín lójú. Wàá la fóònù ẹ mọ́lẹ̀. Tinubu bá bí ẹ kó la fóònù ẹ mọ́lẹ̀, máa jẹ́ káwọn àǹtí ẹ tó wà l'abroad àtàwọn ń kọ́ ẹ tó ń gbádùn ayé wọn, jẹ́ kó máa tàn ẹ́ pé Jésù Kristi kan ń bọ̀ láti wá fix Nàìjíríà, ànábì kan ń bọ̀. Jẹ́ kó máa fún ẹ ní fàbù. Àwọn ò ní wá sí Nàìjíríà láti wá kó lọ sí Nàìjíríà. Gbogbo àwọn tó support Tinubu láti abroad nísìn, London bíbẹ̀ náà ni gbogbo àjọ ń gbé, wọ́n kúrò ní UK. Àwọn ò ṣe relocate lọ Nàìjíríà kọ́ ló máa gbé Nàìjíríà?
Patrick Road.
Gbogbo àwọn tó support Tinubu, wọ́n ṣe relocate láti Amẹ́ríkà kọ́ padà lọ Nàìjíríà nígbà tó mọ̀ pé economy zero ni? Gbogbo owó tó bá kó débẹ̀, within one year wà ná tán. Kò sówó kankan tó kó dé Nàìjíríà tó máa wúlò. Fake country. Ẹnu ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ lọ darapọ̀ mọ́ wa lórí backup channel wa. Tẹ́ bá fẹ́ máa gbádùn fídíò yẹn lọ, a máa pa TikTok yẹn, àbí kẹ́ lọ sórí Facebook. Mo ní láti connect another platform. Thank you so much. Bye for now. So,
Granville Road.
A kàn máa fún gbogbo oúnjẹ díẹ̀díẹ̀ ni. Ẹ jẹ́ àtúntò lọ tẹ̀ sí lójú ẹ̀yin tẹ́ wà lórí other platforms. Ṣẹ́ náà ní gbọ́nà wa gan nígbà. Ẹ jẹ́ àtúntò lọ tẹ̀ sí lójú ẹ̀yin tẹ́ wà lórí other platforms. Ṣẹ́ náà ní gbọ́nà àwa gan nígbà fún yín. A máa tẹ̀ sí yín lójú. Kí terrorist tó wá jí mi gbé níbí bá pẹ́, kí terrorist kó wọlé sí UK pé ó máa jíyàn gbé, á try gan. Terrorist yẹn á try. Sọ fún yín lójoojúmọ́ pé ìlú òfò ní Nàìjíríà, ìlú tó ní sympathy fọmọdé, kò ní sympathy fàgbàlagbà. Ọmọdé ń parọ́ fọmọdé. Ẹ rí gbogbo àwọn ilé, ẹ rí gbogbo ilé tó kọ́ sí bíbà káàkiri káàkiri. After 63 years, just accommodation wọn ò tí kọ́ fún àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú government. Ṣáwọn tó ti ṣorí ẹni tó wa bicycle lọ yẹn nísìn, ó ní right of way. Bó ṣe rọra ń lọ yẹn nísìn, ọ̀ bí mọ́tò yìí dá kó kọlù, àbí tó bá fi jẹ gbèsè. Gbogbo ta rí leléyìí o. After 25 years nílùú òyìnbó, ta sọ fún wa pé politics kan ló ń ṣe nínú Nàìjíríà, politics mujẹmujẹ, politics mujẹmujẹ. Àbá wí táwọn kan ní ẹ pé gbogbo ẹ̀ máa ṣiṣẹ́ tó bá yá. Jẹ́ kó máa tàn ẹ́, ayé máa tàn wá. Ó kí gbogbo alẹ́ kan ṣe ọ. Àkú bí weekend ṣe ń lọ. Ẹ̀gbọ́n mi, bàbá mi mọ́ à ṣe ti parí ibi iṣẹ́ ni. Ẹ má yẹ kí ibi iṣẹ́ rí pẹ̀ wo Koiki Media o. Ẹ mọ̀ pé ẹnu iṣẹ́ lèmi náà wà báyìí nísìn. Ìyàtọ̀ kan ní pé mi ò lọ́gàá tó máa sọ fún mi pé n tí mò ń ṣe ẹ̀, torí pé iṣẹ́ tèmi gbé dání lélẹ̀. Ìlú yìí, tó bá san TV license, wá gbé ẹ lọ sí court. Court kan wà ládùúgbò yìí, wọ́n ń pè ní Crown Court. Gbogbo àdúgbò ló ní.
Morley Avenue.
Àdúgbò yìí ló ń pè ní London Borough of Haringey, London Borough of Haringey. Ìgbà tí mo kọ́kọ́ dé sílùú yìí ní 1998, àdúgbò tí mo dé sí lélẹ̀, wọ́n ń pè bẹ̀ ní Wood Green. Ìjọ náà lọ́hùn, ibẹ̀ mo ti lọ library yẹn, mo ti lọ ṣí email address mi. Ìlú òfò Nàìjíríà, a ṣetán ní secondary school wà ní email. Àwọn ọmọ kéékèèké gan nílùú yìí nísìnyí ti ní email, àwọn ọmọ primary school kan ti ní email. Bàbá àgbàlagbà bí irú èmi báyìí nísìnyí, ìgbà tí mo dé London ní 98, mo ṣẹ̀ lọ sí email. Ìlú òfò, a ṣẹ̀ lọ sí Yahoo níjọ́ náà lọ́hùn, lọ sínú library. Wọ́n sọ gbogbo nǹkan, wọ́n sọ di bàbàrà, wọ́n sọ everything di bàbàrà. Sórí ilé epo, orí pé kò sí strike ní epo is £1.40. That's equivalent to èlò ní ẹ̀? £1 láàárọ̀ yìí nísìn is ₦1,550 lówó lé láàárọ̀ yìí. Owó òfò. Náírà yìí yẹn, ẹ máa fi jó gẹ̀lẹ̀dẹ̀ gbẹ̀yìn ni, gẹ̀lẹ̀dẹ̀ lẹ máa fi jó. Lórí gbogbo àwọn tó ń ṣe businesses lẹ́gbẹ̀ẹ́ lọ́tún, wọ́n máa san tax fún government. Ẹ jẹ́ kó máa sọ pé Nàìjíríà máa work.
Ẹ kọ́ máa àwọn tó ń sọ pé Nàìjíríà máa work, kọ́ máa gbàdúrà fún Nàìjíríà kò work. Káwọn family yín tó wà l'abroad máa sọ fún yín pé Nàìjíríà máa work.
144.
Ṣé wọn pa àwọn family ẹ̀yàn ò ní wá sí Nàìjíríà ni? Tá bá máa wá holiday nìkan ló máa wá once in a year ni, wọ́n dẹ̀ máa lo 10 days àbí 2 weeks, 3 weeks maximum. Gbogbo owó tó máa ná, wọ́n ti ṣiṣẹ́ fún for the year. Wàá jẹ́ kí mọ́tò kọjá, ẹ̀hẹ́n, torí mọ́tò ńlá lélẹ̀, wàá wá ṣẹ̀ gbéra. Sórí gbogbo shops yẹn nísìn, ẹ̀hẹ́n, businesses ni, àwọn tó ń ta kebab, àwọn supermarket, restaurant, driving kìíní kan wà níbí báyìí. So àwọn tó máa ń ṣe driving test, ó dà pé eléyìí iṣẹ́ ìpadà dé ni àwọn òpó pass eléyìí tó fi tán ní nísìn. Gbàtàwọn náà lọ kọ́ mọ́tò wa, everybody ló wa mọ́tò Nàìjíríà, ìlú wèrè. Ẹlòmíì kò ṣe driving lesson, á gbé mọ́tò, á máa drive, á pààyàn, á ní kó má bínú torí á nítorí Ọlọ́run, á ní kó jọ̀ọ́ kó má bínú, ó yá lọ. Òkè ó ń dúró de ọlọ́kadà yẹn, ó gbọ́dọ̀ dúró, ó yá gbọ́dọ̀ lọ nísìnyí, ó yá gbéra, má tún dúró, ẹ̀hẹ́n, if not wọ́n máa fílẹ̀. Court kan wà níbí báyìí, Wood Green Crown Court. Crown Court, tó bá ti ṣẹ̀, a máa gbé ẹ wá síbẹ̀. Ìlú tí judicial system ò ṣiṣẹ́ bíi ti Nàìjíríà, tó ń bribe, tí wọ́n ti bribe gbogbo àwọn judges, wọ́n ti bribe gbogbo wọn. Lawless country. Wọ́n lọ kidnap Nnamdi Kanu, àwa náà ní lọ́ọ̀yà, àná ní Ọ̀ṣínbàjò, Ọ̀ṣínbàjò, short man devil, bàbá ìkà. Ó sọ fún Buhari kó lọ kidnap Nnamdi Kanu. Ìkà. Ẹ̀yin tẹ́ wà lórí Koiki Odùduwà, ẹ lọ darapọ̀ mọ́ backup channel wa àbí kẹ́ lọ sórí next page.
Terminates here.
Ó lágbára o. Kí ló ṣẹlẹ̀ báyìí nísìnyí? Ó dà, a máa take our belongings àti gbọ́, a máa pa ilẹ̀, má bínú, ọwọ́ méjì ni mo ní. Wọ́n ní this bus terminate here, take all your belongings. Wọ́n ní this bus terminate here. Sórí ìwọ náà wo bó bọ́ọ̀sì yẹn bó ṣe clean, ṣé ìwọ náà rí?
144 to Wood Green.
So, sorry. So what happened? Do I need to touch on the next bus? Do I need to touch again? All right, because I'm not going to touch because I still have what within 1 hour. All right. Ìlú òfò. Ẹ máa wá irọ́ tó máa parọ́ fún yín pé Nàìjíríà máa ṣiṣẹ́. Ẹnu ẹlẹ́wà yẹn. Ẹnu ẹlẹ́wà. Ó bá yá, gbogbo yín máa wake, ẹ máa wake up. Wake up. In your body. Wake up. Wake up. You don't understand your body. Òtútù ló ń jẹ́ ká máa look fresh. How many minutes need the next one? 9 minutes. Lọ́lọ́ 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 lọ́ V V lóde imagination. Ó jẹ́ máa fún yín láwọn views yẹn kẹ́ máa gbádùn views. London la wà, I feel alright. Èhé èhé, ẹ jẹ́ n wọ gloves mi kó tutù má ṣá mi lọ́wọ́. Àfẹ́ kó tutù ṣá wa lọ́wọ́, ká wọ gloves wa. Don't let anybody fool you. Nigeria is not going to work. Ẹ yóò wọ àwọn tó máa ní kẹ́ gbàdúrà fún Nàìjíríà yẹn, àwọn náà máa pe Nàìjíríà ò lè ṣiṣẹ́ o. Wọ́n wá máa ní à eléyìí tuntun tọ́ọ̀nù wá sí bíbá, kí ló dé? Ń bọ̀, ẹ má bínú, kí ló dé tó tuntun tọ́ọ̀nù?
A máa ní kẹ́ gbàdúrà fún Nàìjíríà, a ní pray for Nigeria, ọmọ pé kò lè ṣiṣẹ́. A máa ní pray for Nigeria. Sórí ìlú tó bá ti sẹ́ electricity, iná wà very very important for every businesses. Sórí gbogbo àwọn shops yẹn, sórí pé àwa náà ní betting shop, betting shop nìyẹn lẹ́gbẹ̀ẹ́ off license tó ń rí yẹn, pé mo ti mọ̀ pé ó wà bẹ́ẹ̀ nísìn, ó ti pé more than 25 years ló ti wà níbẹ̀. Business tó ń rí, family business ni. Business in Nigeria, téèyàn kan dá business sílẹ̀ ní 25 years ago tó ṣì ń exist. Mo sọ pé eléyìí o, mo ní fish and chips o, ibi tó kọ láìka sí yẹn tó ti ń ta alcohol nígbà tí mo kọ́kọ́ dé ìlú yìí ní 1998, ṣọ́ọ̀pù yìí ti wà níbẹ̀, ó dẹ̀ ṣì wà níbẹ̀ dọ̀la, ó sì wà níbẹ̀ after 25 years. Ọkàn máa gbé fún the next person ni, wọ́n lè ti wá ta fún another person o, but ó ti wà níbẹ̀ tèmi mọ̀ o, pé mo gbọ́njú mọ̀ pé mo dé ìlú yìí, àdúgbò tí mo kọ́kọ́ dé sí lélẹ̀, wọ́n ń pè báyìí, ibà ló ń pè ní Wood Green. So kò jẹ́ kíyàn kan máa fúnlẹ̀ pé Nàìjíríà, ṣé business kan lè wà ní Nàìjíríà ní 25 years ago tó sì máa exist? Ẹ mọye diaspora tó ti invest owó, ṣé gbogbo business yẹn ṣì exist? Irọ́ ń parọ́ fúnrọ́, òun lọ̀rọ̀ Nàìjíríà. Everybody dey lie for each other. Tó bá yẹ, everybody máa wake up, wake up. Kò tí ì dojú ẹ̀ ní, tó bá dojú ẹ̀, gbogbo wa máa béèrè ẹ̀tọ́ wa. Kò tí ì dojú ẹ̀. As far as I'm concerned, ìyà ò tí ì jẹ wá. Tí ìyà bá jẹ wá, gbogbo wa máa béèrè fẹ́tọ̀ wa. Ìyà ò tí ì jẹ wá. Tí ìyà bá ti lè jẹ wá pẹ́rẹ́, gbogbo wa máa béèrè fẹ́tọ̀ wa in one fold. You know? Báwo ni business ṣe fẹ́ wà tó máa máa run lórí generator ní 21st century? Báwo ni business ṣe fẹ́ wà tó máa máa run lórí diesel ní 21st century? Kò lè work now. Kọ́ provide iná fún Nàìjíríà, ẹ rí i pé gbogbo ẹ̀ máa transform. Irọ́, kò sí náà. Àwa ní ká máa pray, ẹ̀ ń pray fún, ẹ̀ ń pray pé kẹ́ rí iná. Bẹ́ẹ̀ ni bàbá wa Tìjání, wọ́n gbọ́dọ̀ wake up, collect your right. Tó bá fẹ́ right ẹ̀, o máa wake up ni. Ẹni lóyàn fẹ́ rú òfin jẹ́ kíyàn kò fẹ́ jẹ́ kíyàn bọ́nu ẹrú yẹn, because ẹ bá ti bọ́ kúrò nu ẹrú, ẹ̀yin náà ń dẹ́ ẹ̀ẹ́dẹ́rú mọ́ nìyẹn. Sórí pé kò sí agbèrò ní bus stop, àbúrò agbèrò ní bus stop, ibo ló ti fẹ́ rí láéláé? O ò lè rí agbèrò ní bus stop. Ẹ agbèrò náà dà, ibo ló ti fẹ́ rí agbèrò? O ò lè rí agbèrò. Gbogbo nǹkan ló ti létò, nǹkan fi ń pè ní civilized country nìyẹn. Africa dẹ̀ ti wà civilized kan tó dé. Kí ló dé ta wá wà backward? Ta bá ń sọ pé Africa, Africa, Africa wà civilized, but kí ló dé tó wá wà backward? Torí pé wọ́n ti fún wa ní different language, wọ́n ti ní ká máa ṣe religion mi, wọ́n ti gba culture kúrò lọ́wọ́ wa. Àwọn wá létò, ẹ̀ ń kọlu yan, ń kọlu ra yàn nílùú yìí. Ní tó bá ti mú ẹ kọlu, tẹ bá ti kọlu ra yín, that means pé ẹ fi lọ sí court nìyẹn. Àtàwọn tí Amẹ́ríkà, àwọn yẹn tẹ̀ like court. Ẹ máa wake up. Ẹ bàbá mi, ṣàlàfíà lẹ́wà, ṣàlàfíà, a kú weekend, a kú òtútù yìí sà. Ẹ gbọ́, ẹ bàbá ẹ, àwọn daddy wa, ẹ kọ́ ti padà sílé, wọ́n ṣì wà ní London. Àwọn ló ń lọ yẹn nísìn, ṣe rí wọn, àwọn ló pe Koiki nísìn, wọ́n ti gbọ́ voice mi, Koiki, Koiki Media. Àwa ń struggle. Gbogbo àwọn bàbá yẹn nísìn, tá a bá wò nísìn, ọmọ Yorùbá ni wọ́n, wọ́n ti kàwé pa, ó yẹ kó ti padà sílé. A ṣì wọ jeans and leggings, òun la ṣì ń wọ̀ káàkiri. Tó bá yá, everybody máa ẹ máa a máa mọ̀ pa máa bọ́ sórí wòtòwòtò bọ̀. Ká tó bọ́ sórí wòtòwòtò, àkọ́kọ́ wake up mind ara wa. Lórí àwọn ilé náà nísìn, àwọn ní delivery ni wọ́n. Gbogbo àwọn ọlọ́kadà tó ń rí nísìn, àwọn máa ń pick up oúnjẹ, wọ́n á pick up McDonald's. McDonald's wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ yẹn. Sórí McDonald's yẹn, wọ́n á pick up McDonald's, sórí wọn delivery nìyẹn. Àwọn tó lè jáde, sórí Nando's, then McDonald's. So iṣẹ́ tàwọn ilé ni pé pick up. So tó bá ti order, sórí pé yẹn ti ń gbé tiẹ̀ sínú bag, a wá lọ deliver so Deliveroo. So Nàìjíríà nìkan everybody máa ní Mo mọ bá ṣe wa mọ́tò tó bá wá dé abroad, wọ́n máa wà wàkuwà. Ìyẹn máa ń ṣe lesson ni. Wàá lọ ṣe lesson, wàá mọ bó ṣe wa mọ́tò professional. Irú eléyìí nísìn, 73 plate ní mọ́tò yìí, brand new ní bó ṣe wà yẹn. Tó wàá mọ̀ pé iṣẹ́ ni eléyìí ń ṣe báyìí, ó máa san tax fún government. Àwọn eléyìí nísìn, self employed níyà tó ń drive yìí nísìn, àmì ẹni tó ní mọ́tò yìí. So àwa máa polówó pé káwọn èèyàn wá kọ́ mọ́tò wá. So àwọn èèyàn máa kọ́ mọ́tò wá, máa sanwó fún. Tó bá yẹ Nàìjíríà, egun lẹ́fẹ̀ẹ́ gun Range Rover. Range Rover lélẹ́yìí nísìn. Ẹ rí pé mọ́tò yìí, ẹ rí pé ó dùn dáadáa. Velar Range Rover náà ní bẹ́ẹ̀ ni, 2020. Ẹ tó bá jẹ́ Nàìjíríà nísìn, ẹ lọ́ máa gé orí èèyàn. Ẹ fẹ́ gun Range Rover, ẹ fẹ́ gun Range Rover nílùú tó ṣiṣẹ́, ìlú mújẹmújẹ. Bẹ́ẹ̀ ni kólúkálukú lọ jẹ wédú àtẹ̀fọ́ tó wá máa land. Sórí ìyá tó ń drive nísìn, sórí pọ́bìnrin ni. Ṣẹ́yìn náà ti rí woman tó wà nínú bọ́ọ̀sì? Last stop dẹ̀ ní bọ́ọ̀sì nísìn, Wood Green. So everybody máa bọ́lẹ̀. Ẹ̀ sórí pọ́bìnrin lẹ́ni tó ń wa mọ́tò yẹn, bó ṣe wà yẹn nísìn, right? Bó ṣe wà yẹn nísìn, ó lè tó máa gbà, ó ní pension. Wọ́n ọ̀dẹ̀ ń jí pension èèyàn ní UK. Nàìjíríà nìyẹn máa ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, ò ní rí pension gbà. So bó ṣe wà nísìn, ó sì lè ní bí a trip kan sí. So Waterloo ni bọ́ọ̀sì yẹn máa ń lọ láti bíbà, but ó máa kọ́kọ́ lọ park, á park fún 20 minutes. After 20 minutes, so a tún continue. Gbogbo system ta náà fẹ́ nìyẹn o. Ọkọ̀ agbèrò sójú títì. Ìwọ̀ṣọ́ náà, agbèrò wo lórí ń bà nísìn? Agbèrò wo lórí tó ń gbowó lẹ̀? Ìlú òfò. Àwọn arí gbogbo ilé, arí bí system ṣe ń work. Àwa ní no, gbogbo ilé ìlú ẹ̀kọ́ ṣe sí Lagos State. Gbogbo system báyìí ló ẹ̀kọ́ ṣe sí Lagos State. Kò yẹ kẹ́ máa ní tọ́ọ̀gì agbèrò kankan lójú títì. But for years, bágbèrò ṣe wà lójú títì yẹn, ó pé àwọn politicians olè, àwọn ló burúkú. Gbogbo àwọn politicians yẹn mọ̀ pé kò jẹ́ ká gbèrò wà lójú títì. Mo sì gbọ́ fídíò bàbá Tibet, àwọn náà sọ the same thing. Kí la ní ìdágbèrò fún lójú títì? Iṣẹ́ ọlọ́fẹ́ máa ṣe, máa já ticket ní 21st century. Agbèrò ń já ticket. Everybody máa wake up. Lórí mọ́tò àríngé nìyẹn, tó bá park sí tí kò park sí, wàá gbé mọ́tò ẹ lọ, wàá lọ máa san. Sòtúrẹ́lẹ̀ náà nísìn, local instructor ẹ wàá kọ́ ẹ bọ́ ṣe ń wa mọ́tò, wàá wá lọ ṣe exam. Tó bá wá pass, wàá fún ẹ ní license. Àwọn ní Uber lélẹ́yìí, fully register. Èèyàn kan báyàn ṣe wàhálà. Tó bá ti wọnú Uber, o mọ̀ pé ọkàn ẹ máa balẹ̀. Kó ń ṣe Nàìjíríà, wàá wọnú Uber, tó máa sọ fún ẹ pé òun ò nílò mítà, cash ló máa gbà lọ́wọ́ ẹ. Nothing is working. The whole system is just crazy. So ṣé wọn náà tún rí nísìn? Sórí bus driver yẹn, sórí pé àwọn èèyàn, sórí pé ìwọ náà wọ àwọn èèyàn bó ṣe ń wọlé, wọ́n máa touch. Ṣòwárà àwọn àgbàlagbà, wọ́n ti fún wọn ní free ticket. Ẹ tó bá ti pé 60, ṣé 65 or 67, wọ́n á fún ẹ ní free ticket, wọ́n á fún ẹ ní free ticket tó máa fi travel. Kò yẹ nísìn ẹ, because wọ́n believe pé sí citizen tó ti dàgbà níwọ́. Bò irú àwọn àdọ́ báyìí, wọ́n ní ká lọ ṣiṣẹ́, ká lọ ṣiṣẹ́, ká lè máa fi fund TfL. Gbogbo ohun tá à ń sọ lélẹ̀ ta ní kí a fi kúrò ní Nàìjíríà o. Táwọn máa lè lórí obìnrin lélẹ̀ nísìn ẹ, kò sẹ́ni tó máa harass ẹ̀, delivery ló ń ṣe yẹn. So sẹ́yìn náà like látàárọ̀ tá ti jókòó, tá ti dúró nígbà nísìn more than bí few minutes, sori pé kò sí intimidation ní bus stop. Do your own thing. Kí ló dé tó ń sáré tó tó yẹn? Fọkànbalẹ̀ náà. So eléyìí ń lọ sí Finsbury Park. Ètò ní gbogbo nǹkan. Nàìjíríà ò létò because faulty foundation ní Nàìjíríà, kò sétò lára ẹ̀. Bẹ́ẹ̀ ni Finsbury Park. Eléyìí ń lọ sí Ilford. 1, 2, 3. Iléeṣẹ́ ìgbéra ni gbogbo bẹ́ẹ̀ ni mo mọ̀. Tí bá díjú, mo lè ya map UK àbí London rather. Oxford Circus.
So gbogbo transport kò jẹ́ kó wà lọ́wọ́ àwọn agbèrò, ọwọ́ government ló yẹ kó wà, especially ní Lagos State. Ó yẹ kí Lagos State lọ jù bẹ́ẹ̀ lọ. Gbàtẹ́ pé tó fi ń compensate àwọn political thug wọn nìyẹn. Àwọn yàrá máa intimidate aráàlú. Tó bá wá sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ, wá pa ẹ́ dànù. Wọ́n á rán ẹ̀rí bá ṣe ń para wọn, á gúnra wọn nígò, wọ́n á yìnbọn fúnra wọn. Ìlú òfò. Ọ ibo ni bọ́ọ̀sì wà kó já máa lọ mẹ́? Ah, òkè ó ti dín, kò ní pẹ́ dé, òun ló ń bọ̀ yẹn. So anyway, ẹ̀yin tèmi, ẹ jẹ́ end broadcast yẹn ìta ṣètò. So akọni kákọ̀ fúnra wa ní ìṣítí kékeré náà ni. Èmi sì ń bá tèmi lọ ẹ. Bẹ́ẹ̀ ni, Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ ilé ayé náà jù báyìí lọ, ilé ayé ò jù báyìí lọ. No intimidation. Torí pé ilẹ̀ ti ṣú. Ní aago mélòó ló lọ lò? Ilẹ̀ ti ṣú lọ́dọ̀ wa, ilẹ̀ ti ṣú. So anyway, ẹ̀yin tèmi, mo rí yín náà. One love, one love, one love. Bye.